Ẹ sọ pé ká má ṣe àtúnwí asán gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa, ṣùgbọ́n Bíbélì náà tó sọ kínní kan nínú ìwé Luke orí 18, bóyá láti ẹsẹ̀ 1 síbi ẹsẹ̀ 8. Ó sọ̀rọ̀ nípa Jésù sọ, ó ṣàlàyé nípa àdúrà náà ni wípé opó kan wà tó ń sọ fún onídàájọ́ pé, "Gbẹ̀san mi lára ọ̀tá mi, gbẹ̀san mi lára ọ̀tá mi." Mo wá fẹ́ pé kí ẹ ṣe kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa ní kókó. Kí ni ìyàtọ̀ tó wà lára àtúnwí asán àti títẹnumọ́, wípé persistence kọ́ yẹn, àbí wípé kéèyàn tẹnumọ́ nǹkan àti àtúnwí asán? Mo fẹ́ kí ẹ bá mi ṣàlàyé ẹ̀ fún àwọn èèyàn.
Hallelujah o.
Hallelujah.
Ah, ibi tí ẹ nàka sí yẹn, níbi tí Jésù ti ń lo ohun tí à ń pè ní òwe, táwọn olóyìnbó pè ní parable. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni wípé àkọ́kọ́, iṣẹ́ ìgbàlà ò tí ì bẹ̀rẹ̀ débi pé yóò parí. Òfin parable tí Jésù sọ ń bẹ̀ yẹn, ó ń sọ sí àwọn tó wà ní abẹ́ òfin. Àwọn tó dẹ̀ wà lábẹ́ òfin tí wọ́n ní wípé wọ́n gbé ní abẹ́ ní tí à ń pè ní iṣẹ́. They work for everything they get. Wọ́n máa ń ṣe iṣẹ́ fún un ni. Àwa nísìnyí, àwa wà lábẹ́ kíni o? Abẹ́ orí ọ̀fẹ́. Jésù wa ń kọ́ wọn torí pé wọ́n wà lábẹ́ òfin yìí pé tẹ́ ẹ bá ń gbàdúrà, bóyá wọ́n nílò, wọ́n ní ẹnìkan tọkàn ẹ̀ yìgbì tí ìgbà tèèyàn bọ̀rọ̀, wọ́n wá ń gbàdúrà pé kí ni o, kí ọkàn rẹ̀ lè yí padà. Ó wá lo òwe adájọ́ yẹn pé tóun respect ẹ̀, ṣùgbọ́n obìnrin opó ò ṣe kí ni, kò fi lọ́rùn lẹ̀, gẹ́gẹ́ bí òwe Yorùbá náà yìí pé iṣu atẹnumọ́ràn kì í ṣe kí ni, kì í jóná. Ẹ wá rántí pé Jésù náà ó tún sọ fáwọn kan nínú Bíbélì náà wípé tí ẹ̀yin bá fẹ́ gbàdúrà, ẹ wọ ìyẹ̀wù yàrá yín lọ, bàbá yín tó gbọ́ yín ní kọ̀kọ̀ yóò san fún yín ní gbangba. Ó ní ẹ má wàá dàbí àwọn àgàbàgebè tí wọ́n rò pé nípa ọ̀rọ̀ púpọ̀ wọn a ó gbọ́ wọn. Hallelujah o. Torí pé Bíbélì gbà mí, èèyàn nílò òye láti yànnàná ẹ̀. Ohun tí Jésù sọ ń bẹ̀ yẹn, mo ti sọ fún yín pé àwọn tó wà lábẹ́ òfin ló ń sọ fún. Jésù náà wá sọ fún ọ wípé ta ni nínú yín tó lè fi nípa àníyàn ṣíṣe fi ìgbọ̀nwọ́ kan kún kí ni o, kún ọjọ́ ayé ẹ̀? Ó wá sọ fún yín pé ẹ̀yin ẹ wo lílì. Ó ní Solomoni gan ò ní ọlá tó wọn. Ó wá ń sọ fún ọ wípé kán yéé máa ṣe àníyàn. Téèyàn bá jẹ́ ẹni tó ti rìn nínú ìgbàgbọ́ tí Kristi ti ṣe, kò ní lè máa ṣàníyàn. Ṣùgbọ́n ẹni tí ó fi àníyàn ṣiṣẹ́ rẹ̀ kò yóò ní òye pé kí ni Kristi ti ṣe fún mi. Ẹni tó fẹ́ máa ṣe àtúnwí asán kò tí ì lóye pọ́ máa láṣẹ lòun. Tẹ́ ẹ bá ka Bíbélì yẹn dáadáa, obìnrin yẹn ń bẹ ẹni yẹn ni pé gbẹ̀san mi lára ọ̀tá mi. Ṣùgbọ́n nísinsìnyí ní abẹ́ májẹ̀mú tuntun, Bíbélì ní ẹ̀bẹ̀ èṣù wí. Kí ló sọ? Yóò sá kúrò lọ́dọ̀ yín. Ìgbà tó ń rán àwọn ọmọ ẹ̀yìn jáde, ó ní mo fún yín láṣẹ, ẹ mú ṣe ìwòsàn àwọn aláìsàn, ẹ lé èṣù jáde. Ṣe pé téèyàn bá jókòó tó bá wò, yóò rí pé ọ̀nà méjèèjì àti ìgbà yẹn ó yàtọ̀ síra wọn. Hallelujah o. Nísìnyí, àtúnwí asán téèyàn lè ṣe, ẹ méjèèjì ló àtúnwí asán, títẹnumọ́ nǹkan téèyàn lè ṣe nísìnyí gẹ́gẹ́ bí ẹni tó ti wà nínú Kristi ní kéèyàn tẹnumọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe pé ó máa rán Ọlọ́run létí pé Olúwa, rárá. Ó sọ pé èmi ní tèmi o, torí pé Jésù ni olùṣọ́ àgùntàn, mo kọ̀ láti já láìní o. Èmi ò mọ̀nà tí ó gbà wá o, mo rí ojú rere, mo rà àánú gbà. So ti yé yín, ìyẹn yàtọ̀ sí wípé kéèyàn máa sọ pé lónìí Olúwa ó gbọ́dọ̀ ṣe, lọ́la ó gbọ́dọ̀ ṣe.
Wákàtí kẹsàn-án ọjọ́ ó ṣe, wákàtí kẹta. Ọ̀rọ̀ Ọlọ́run ó ti fi ìdí ọ̀pọ̀lọpọ̀ nǹkan múlẹ̀. Láì Olúwa, ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. Hallelujah o, hallelujah o. Nǹkan kan tó lè máa mú ẹnikẹ́ni ṣe àtúnwí asán kó tún má rí dáhùn nísìnyìí, òun lè yan oníyèméjì, gẹ́gẹ́ bí ìwé Jacob ṣe sọ. Ìwé Jákọ́bù orí 1, ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5, ó ní ẹnikẹ́ni sókú ẹnikẹ́ni kú ọgbọ́n, ó ní ẹ jẹ́ kó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí fi fúnni lọ́pọ̀lọpọ̀ láì ṣèrègùn tí ì sì bá ní í wí. Ó ní ṣùgbọ́n ẹni tó ń béèrè yẹn o, ó ní jẹ́ kó béèrè ní ìgbàgbọ́, torí pé èèyàn oníyèméjì ó dàbí ìgbé omi òkun tá à ń bì sí wá sẹ́yìn, kí ẹni yẹn kó má rò wípé owó rí nǹkan gbà ní ọwọ́ Olúwa. Àwa tá à ń lọ, tá à ń gbàdúrà lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ṣé iyèméjì ò mọ dà wá láàmú? Torí tí iyèméjì bá ń dà wá láàmú, tá a mójútó Ọlọ́run la ó máa bú pé kò tí ì dáhùn àdúrà wa. A wà ròyìn pé a ò tí ì gbàdúrà tó ní la máa tún sọ wípé n tí mo gbà láàárọ̀ kò ètò, jẹ́ n gbà lọ́sàn-án, n ó tún gbà lóru. Tí n bá gbà ní wáyé ìṣẹ́jú 2 kò lè yá ṣiṣẹ́, ó gbọ́dọ̀ wọ 30 ìṣẹ́jú kọ́lọ́run tó dá mi lóhùn. Ìwọ ni ó lọ wọ ọkàn rẹ, iyèméjì o gbọ́dọ̀ bá wí. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun.